Mo kí yín bí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Prophet Tèmítọ́pẹ́ Solomon, mo kí yín, ẹ kú dédé àsìkò ìsá o.
Yes sir, Olúwa wà pẹ̀lú yín, a kú oṣù tuntun. Mo kí gbogbo àwọn èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àánú Ọlọ́run kó wà pẹ̀lú wọn.
Àmín.
Oṣù yìí kó bí ire àti ìtẹ̀síwájú ńlá ní orúkọ Jésù Kristi.
Àmín. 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 Yes sir. Láìpẹ́ yìí, nǹkan kan ṣẹlẹ̀. Ó dẹ̀ ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láti bí ọdún 3 sẹ́yìn tí òṣèré tíátà Mobímpé àti ọkọ wọn tí wọ́n ti jọ bẹ̀rẹ̀ yẹn, Lateef Adédìméjì, tí wọ́n ti jọ fẹ́ra. Láwọn èèyàn ti ń sọ oríṣiríṣi pé ìyàwó wọn Mobímpé, wọn ò lè bímọ, wọn ò lè ṣe. Ẹlòmíì tiẹ̀ máa ń bú wọn ní comment section, ẹlòmíì á ṣe fídíò, ṣe gbogbo ẹ̀. Now, lọ́jọ́ díẹ̀ sẹ́yìn, ẹnìkan bọ́ sójú òpó ayélujára lórí ìkànnì wọn gangan, ó sì dá wọn lóhùn níbẹ̀ wípé kán sọ fáráyé pé wọn ò lè bímọ, torí eléyìí tí wọ́n kàn ń pariwo "My miracle, my miracle", tó jẹ́ fíìmù wọn, orúkọ fíìmù wọn kan tó fẹ́ jáde, tó ń pariwo "My miracle" yẹn, pé yẹn ìyẹn ò work, wípé kán sọ fáwọn èèyàn pé wọn ò lè bímọ. Now, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, kí ni tẹ́ ẹ rí sí náà?
Mo fẹ́ béèrè nǹkan kan. Ẹni yẹn, ṣé ẹ̀sìn wọn ni àbí báwo?
No, wọn mẹ́ni yẹn rí, bí àwọn tó kàn máa ń comment ní social media, bí tá a bá ṣe fídíò báyìí, lèmi lè comment sábẹ́ náà.
Ló wá kọ́ ẹlẹ́ni yẹn wá comment pé báyìí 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 báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ok. Ẹ ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo inú Bíbélì, First Samuel chapter 2, Penina ó fi Hannah ṣẹ̀sín. Penina ní, "Àà, èmi kọ́ ni mo ní kó má rí ọmọ bí, èwo wá ní tọmọ tèmi tó máa pè ránṣẹ́?" Ó sọ gbogbo ohun tó lè sọ, ó sọ sí. Ṣùgbọ́n pẹ̀lẹ́ Hannah ò jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó mú òun sá kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ó jẹ́ kí ọ̀rọ̀ yẹn mú òun sá lọ sọ́dọ̀ Ọlọ́run tó lè ṣe ni. Ṣé rí, ìgbà míì wà tí àwọn ọ̀rọ̀ yẹn bá jáde, nǹkan méjì ló lè ṣẹlẹ̀. Tó bá dẹ̀ decide ní, it is a free will of choice. Ni pé ẹlòmíì tí ayé bá gàn á mú kó sá kúrò lọ́dọ̀ Ọlọ́run pé kò sọ́lọ́run. Wípé tọ́lọ́run bá wà, wọn lè gan òun báyìí. Ẹlòmíì, ọ̀rọ̀ yẹn látún wá mú sá lọ sọ́dọ̀ Ọlọ́run wípé mo mọ̀ wípé alágbára ni Olúwa. Mo mọ̀ wípé Ọlọ́run lè ṣí ẹ̀gàn yìí kúrò, Ọlọ́run lè sọ ọ̀rọ̀ mi dayọ̀. So ohun tẹ́mi fẹ́ sọ fún Sister Mobímpé lórí matter yìí ni wípé kí wọ́n jẹ́ kí ọ̀rọ̀ yẹn mú wọn lọ sọ́dọ̀ Ọlọ́run wípé ẹ̀gàn yìí tó gẹ́. Olúwa, mú ẹ̀gàn ayé mi kúrò. Olúwa, ṣí ẹ̀gàn yìí kúrò. Ó dẹ̀ dá mi lójú wípé arábìnrin yìí máa bímọ lórúkọ Olúwa.
Àmín. So Olúwa ló fi hàn yín bẹ́ẹ̀.
Nítorí wípé pẹ̀lú Olúwa ohun gbogbo ní ṣíṣe. Ṣẹ́rí, ìgbà míì wà tẹ́ pé Ọlọ́run ó máa ń fi àyè gba àwọn nǹkan kan kí òun lè gba ògo, kí orúkọ òun lè di mímọ̀ wípé lóòótọ́ ọwọ́ ènìyàn kọ́ ló ṣe yìí, ọwọ́ Olúwa ló ṣe eléyìí. Àwọn èèyàn lè ti write wọn off, wọ́n lè ti sọ pé it's not possible, kò ṣeé ṣe. Ẹlòmíì gan tí ò mọ history wọn, ó lè lọ máa sọ oríṣiríṣi, sọ gbogbo ẹ̀, sọ gbogbo ẹ̀, sọ gbogbo ẹ̀ báyìí pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. But whatever, tí àwọn èèyàn bá ti gbé ìṣe wọn dé, tí wọ́n bá ti ṣe bí ènìyàn, ìgbà yẹn ni Ọlọ́run ló máa ń ṣe bí Ọlọ́run. Ìgbà yẹn ni Olúwa máa ń bú jáde. Tí èèyàn bá ṣe bí ènìyàn, Ọlọ́run á wá jẹ́rìí ara rẹ̀ pé èmi lé Olúwa, kò sí ẹlòmíì. So bí ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn, wọ́n máa bímọ. Kò dẹ̀ ń ṣàwọn nìkan, gbogbo wọn á fi wákàtí sọ fún gbogbo àgàn pátápátá. Ìwọ torí pé ní kàlẹ́ndà Ọlọ́run òun ṣàgàn, ní ètò Ọlọ́run òun ṣàgàn. Ọlọ́run dá ẹ láti bí sí ni. Báyìí dẹ̀ ni Olúwa wí.
Wàá finú ṣoyún kóṣù yìí tó parí.
Àmín.
Ọlọ́run bá Sarah sọ̀rọ̀, ó sì ṣe gẹ́gẹ́ bí ó ti wí. Genesis 21, ó sọ fún un pé màá wá, màá bá ẹ pàdé. Ọlọ́run sì ṣe gẹ́gẹ́ bí ó ti wí. Mo fẹ́ kán mọ̀ wípé kí oṣù yìí tó parí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní mú oṣù yìí ká wípé, ah, first month, second month, third month, tí wọ́n á dẹ̀ wo oyún náà lárúyè lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun.
Àmín.
Tó ọ̀rọ̀ ẹ̀gàn yẹn, kí wọ́n kàn fi jẹ́ kó mú wọn tọ́ Ọlọ́run lọ ni pé, Olúwa, àkókò tí wàá tó báyìí tó wàá gba ògo lórí ayé mi. Kò dẹ̀ sáwọn nìkan, gbogbo àwọn tí wọ́n wà ní irú situation báyìí, neighbor, gbogbo ẹ̀, wọ́n máa yímú sí wọn, wọ́n máa ṣe ẹlòmíì gan, ó ti sá kúrò location títí, á ti sá kúrò lágbègbè tó ń gbé pé bóyá agbègbè ni. Ẹlòmíì gan á ti kúrò nílé tó ń gbé pé wọ́n nílé yẹn ni, wọ́n ní kinní kan ni. Ṣùgbọ́n báyìí lolúwa wí fún ẹ, Olúwa máa dá ẹ lóhùn lóṣù yìí. Kóṣù yìí tó parí, wàá bẹ̀rẹ̀ sí ní rí àmì pé Ọlọ́run ti dá ẹ lóhùn lórúkọ Olúwa.
Àmín, àmín. Irú ẹni tó sọ̀rọ̀ yìí, tó comment, tó kọ ọ̀rọ̀ yẹn sí àǹtí Mobímpé, ẹ mọ̀ pé Ọlọ́run gbohun gbogbo lọ́lọ́run mọ̀, kò sí ohun tó farasin fún un. Ṣáà lè sọ wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ mọ̀ sí wípé kíru ẹni yẹn gbérú ọ̀rọ̀ bẹ́ẹ̀ síta ni, àbí èṣù ló ń lorú ẹni bẹ́ẹ̀?
Ẹ kò sí nǹkan tí Ọlọ́run ò kì í mọ̀, but kò ń ṣe gbogbo nǹkan tí Ọlọ́run mọ̀ lọ́lọ́run ṣe. Now, lórí ọ̀rọ̀ ẹnìyẹn, sẹ́rí ẹlòmíì á ti paṣẹ èèyàn kọsẹ̀. Bíbélì wípé ohun ìkọsẹ̀ kò lè ṣe láì má wà, ṣùgbọ́n ègbé ni fún ẹni tí ohun ìkọsẹ̀ ti ọwọ́ ẹ̀ wá. Now, ẹni yẹn sì ó máa ní ìṣòro kan tó ń bá òun náà fínra o. Because a wà láyé tó yẹ pé ẹlòmíì á fi ẹrù ẹ̀ sílẹ̀, á gbé ẹrù ẹlẹ́rù sórí, kò dẹ̀ ní gbé bó ṣe yẹ kó gbé gan, á máa tàbùkù èèyàn, á máa mock èèyàn tó yẹ pé tara ẹ̀ wà ń bẹ̀, nǹkan kan náà sì máa meet up pẹ̀lú irú ẹni bẹ́ẹ̀. So o ò gbúdọ̀ jẹ́ nítorí pé ọmọlàkejì ẹ̀ ń la ìṣòro kan kọjá kó máa kẹ́gàn àbí kó máa sọ ohun tí ò yẹ kó sọ sí i. Wọ́n ti sọ̀rọ̀ ẹ̀ sí mi rí, wọ́n ti sọ̀rọ̀ ẹ̀ sí mi rí, wọ́n ti sọ̀rọ̀ ẹ̀ sí ìdílé mi rí ẹ. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí.
Dúpẹ́, dúpẹ́.
A dúpẹ́. So kò ń ṣe nípa ti issue ọmọ o, but àwọn èèyàn á kàn wo èèyàn, wọ́n á wo èèyàn, wọ́n á ṣe bíi pé àwọn ló dá èèyàn, wọ́n á wo èèyàn, wọ́n á ro mo ẹ jẹ́ ń tiẹ̀ sọ ẹni yẹn, mo fẹ́ fẹ́ ọmọ wọn gbà yẹn ni wọ́n ní báwọn ṣe rí mi pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ àti gbogbo ohun tí mo ní mò ń ṣe pé àti bọ́yàwó àti bọ́mọ yóò nira, àwọn dẹ̀ tọ́ ọmọ tàwọn pé so níwọ̀n ìgbà táwọn dẹ̀ tọ́ ọmọ tàwọn, àwọn ò lè fọ́ ọmọ wọn fún ẹni tó yẹ pé àwọn ni yóò máa bọ́. Ṣùgbọ́n àfògo fún Kristi lónìí, ọmọ wọn yẹn sì wà nílé báyìí. Kò dẹ́ ṣe bí tá a wà lánàá náà la wà lónìí.
lẹ́wà Lónìí, aya ń jẹ, ọmọ ń jẹ, gbogbo ẹ̀ wà lálàáfíà.
Bẹ́ẹ̀ ni.
Ọpẹ́ ni.
Àfọpẹ́ fọ́lọ́run.
Ọpẹ́ ni.
Àfọpẹ́ fọ́lọ́run. So ìgbà míì wà, ọ̀rọ̀ yẹn á wáyé kó o fi lè tọ́ Ọlọ́run lọ, kó o fi kí kó o fi súnmọ́ Ọlọ́run sí i, kó o fi súnmọ́ Ọlọ́run sí i.
Ẹ sáré fún mi ìṣẹ́jú kan, ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́. Àlàní Nightingale, mo mọ̀ pé kì í ṣe àìmọ̀fólókò yín, ẹ̀yin tẹ́ ti máa ń wo ìkànnì wa. Àlàní Nightingale ní ọ̀rọ̀ kan láti bá yín sọ, àmọ́ ṣáájú, mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó ṣe pàtàkì kẹ́ subscribe báyìí sí Àlàní Nightingale, kẹ́ ẹ like wọn, kẹ́ ẹ follow wọn ní gbogbo social media handle, ní YouTube, ní Facebook, ní TikTok, Instagram, ẹ̀yẹn X àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ subscribe fún wọn gbogbo social media handle pátá. Orin wọn tí wọ́n pè ní Ajágbéegun, kí ló túmọ̀ sí Ajágbéegun? Ṣé kájágbéegun yẹn ni ó túmọ̀ sí ni àbí kí gan ni? Ẹ lọ gbọ́ orin yẹn, ó kún fọ́fọ́ torí àwọn orin ọlọ́gbọ́n, àwọn tó ti máa Àlàní Nightingale mọ̀ ní tá à ń sọ. Ẹ lọ wò ó, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ follow, kẹ́ ẹ comment. Ẹ jẹ́ kó yé wọn pé àtòrí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ gan lẹ̀ tí wá wò ó. Tèmi tí ń tòótọ́, mo nífẹ̀ẹ́ yín. Ẹ gbọ́ ohun tí Àlàní Nightingale tó ní fún yín.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too.
However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So, what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about the song very soon. So just be ready, keep in touch. Very soon, we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now and thank you.
Wọ́n á ṣe pé irú wọn bẹ́ẹ̀ yẹn ó máa bínú sí wọn. Ṣé ẹni tọ́lọ́run ti jà fún tó tiẹ̀ ti gbé ẹ lékè wọn, kí ló tún kù? So gbólóhùn tẹ́nìyẹn sọ, mo fi dá Sister Mobímpé lójú pé ó máa padà kó jẹ, torí wọ́n máa bí ìbejì lórúkọ Olúwa.
Àmín, àmín. Àǹtí Mobímpé tiẹ̀ ṣe kinní kan, wọ́n wá gbé conversation DM, ó ti wọnú DM wọn rí, tó ń béèrè nǹkan, tó ń béèrè owó, béèrè nǹkan pé kán fún un ní nǹkan, pé bó ń ṣe wà yìí, kò sí nǹkan kan lọ́wọ́ òun, kò sí gbá kan. So àǹtí Mobímpé wá gbé, wọ́n wá ṣe screenshot ẹ̀, wọ́n wá jù síta pé iṣẹ́ ti rí i pé lébi rèé o. Ṣáà lè sọ wípé ó ń bínú pé ẹ wọn ràn lọ́wọ́, wọn fún ní nǹkan ni.
Ẹ mọ̀ pé láyé táwọn ń sa àwọn èèyàn pọ̀ tí wọ́n wà alright. Ó lè máa bínú pé wọn ò fún òun ní nǹkan, but tó bá tiẹ̀ ń bínú pé wọn ò fún òun ní nǹkan, ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ pé ó fira ẹ̀ sípò Ọlọ́run ni. Ẹ pé wọn lè bímọ mọ́, pé kó sọ fún aráyé yẹn pé ọ̀rọ̀ pé ó fira ẹ̀ sípò Ọlọ́run ni. Ẹni tí owó tó tí a lè write off lẹ́ni tó tọ́lọ́run sọ wípé ẹni yìí mi ò bá ṣe mọ́, ẹni yìí kò sí nǹkan kan tó kàn mí pẹ̀lú ẹ̀ mọ́, ẹni yìí mo ti kọ̀ sílẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ la lè write off. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run ò write off, tó bá write ẹ̀ off, á yẹ̀ lẹ́nu pé at the end of the day wàá padà lọ ṣe sà mà. Wọ́n ṣe bẹ́ẹ̀ sí Joseph náà. Àwọn yẹn tẹ rò pé Joseph ti kú, ó ti bá tiẹ̀ lọ ni, ṣùgbọ́n wọ́n padà dọ̀bálẹ̀, wọ́n dẹ̀ tún ṣe ní more better way dáadáa. So ẹ wo Ọlọ́run yìí, Ọlọ́run tó lágbára ni, Ọlọ́run tó wà tó jẹ́ specialist in taking reproach away ni. Specialist ohun tó ó gbájúmọ́ pé tó bá ti rí i pé wọ́n gọ ọmọ òun, tó rí i pé nìyẹn sátọ̀ òun, iṣẹ́ ẹ̀ ni wípé, ah, ẹ̀gàn yìí á dojú tì mí. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́lọ́run máa ń like láti ṣe. Á wá fi orúkọ ẹ̀ hàn wípé lóòótọ́ èmi ni Olúwa. Ok, ẹ wo irú case mi, a lot of things tó ti ṣẹlẹ̀ within short period of time lẹ́yìn ìgbà tí ẹnìyẹn sọ gbogbo ohun tó sọ tó ṣe. Gbà mí inú wọn tí n bá pa, tí n bá rí, á wá lanu, àwọn ọmọ inú àwọn ọmọ wọn náà wá lanu pé pásítọ̀ mà ló ń lọ yìí, Prophet Tọ́pẹ́ mà ló ń lọ yìí.
Wọ́n tún wà nù mọ́tò wọn.
Ẹ̀yin lẹ́rò pé ó ti tán, ẹ̀yin lẹ́rò pé ó ti parí, ẹ̀yin lẹ́rò pé kò síbi tá à ń lọ.
Àti àwa náà ti rí.
Bó ṣe àti gbogbo àwọn nǹkan míì tí Ọlọ́run ń lò wá fún tàdé ń ṣe. So
A dúpẹ́ lọ́wọ́.
ọ̀rọ̀ ẹni yẹn tiẹ̀, ó máa kọ́rọ̀ ẹ̀ jẹ, kò sí problem. God is a specialist in taking reproach away. Ó máa mú ẹ̀gàn wọn kúrò.
Àmín.
Àti gbogbo àwọn tó ń wò wá, ó lè má jọ́rọ̀ ọmọ ṣẹ́rí ẹlòmíì, ó máa ń ṣògo nínú okun ẹ̀, ó máa ń ṣògo nínú agbára ẹ̀. Bíbélì dẹ̀ wípé ó ní by strength no man shall prevail. Ẹlòmíì ó lè wòyàn á ní ẹ òun mọṣẹ́ ṣe lòún ṣe kọ́lé mẹ́ta. Of course, there is a place of hard work, there is a place pé kéèyàn wà diligent nínú gbogbo nǹkan tó bá ń ṣe. Gan mọ́ làkejì ẹ̀ á ní kò mọ̀ ṣe ni, torí ẹni tí kò kó ẹ̀ bá yè á pe ẹgbẹ́ ẹ̀ lọ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí Olúwa bá dé, Olúwa fi yé wípé okun ẹ̀kọ́ ló mú ṣe, torí ohun tó nìyẹn ó lè parẹ́ lójú ẹ̀mí ẹ̀. Kẹ́ni tó rò wípé kò lè dá nǹkan kan ṣe mọ́, pé ó ti fi àkókò ẹ̀ ṣòfò, á wá di wípé a tún lọ padà bá a. Ẹ wo, alágbára ni Ọlọ́run. Many many things bẹ́ẹ̀ yẹn tẹ́ pé àwọn á ṣe sure. Ó ní bàbá kan bẹ́ẹ̀ yẹn tí mo mọ̀, àwọn ẹni yẹn ti ṣe sure sí wọn pé Kò rí ilé kọ́ nígbà tí owó sìmẹ́ǹtì cheap. Ṣé nígbà tí sìmẹ́ǹtì wọn ló fẹ́ rí ilé kọ́? Ìgbà tí sìmẹ́ǹtì wá wọ́n níṣẹ́ wá bẹ̀rẹ̀, ni wọ́n kọ́, ni wọ́n ṣí. So ṣe rí wọ́n tì tó wà ń bẹ̀ ni pé tí wọ́n bá sọ pé ó tán fún ẹ, ìwọ gangan fúnra ẹ má gbà pé ó ti tán fún ẹ. Tó bá sọ pé ó parí fún ẹ, má gbà pé ó ti parí fún ẹ, torí àwọn kọ́ ló dá ẹ. Lọ bá a ṣẹ̀dá ẹni tó dá ẹ. Tẹ́ni tó dá ẹ bá wá ló parí, o lè gbàgbọ́ pé ohun tó sọ òótọ́ ni. Ṣùgbọ́n tẹ́ni tó dá ẹ sọ pé mi ò parí pẹ̀lú ẹ o, mo wà pẹ̀lú ẹ o, èmi lolúwa o, màá jẹ́rìí ara mi. Bíbélì sọ, Job 14, ó ní igi tí a bá gé lulẹ̀, ìrètí sì wà fún. Ẹ wo Job gan fúnra rẹ̀ tí wọ́n ti kẹ́gàn, tó ti ṣe oríṣiríṣi, ẹ̀ṣẹ̀ ló ṣẹ̀ o, ohun tó dé báyìí o, ẹ̀ṣẹ̀ ni o. Téèyàn ò bá dẹ́ṣẹ̀, kò lè máa larú nǹkan báyìí kọjá o. Téèyàn bá ka Job 42, ìgbẹ̀yìn Job sì dáa ju gbogbo òwúrọ̀ rẹ̀ lọ, ju gbogbo ìṣíwájú rẹ̀ tó ti kọ́kọ́ lò lọ, nítorí wípé Ọlọ́run ni Ọlọ́run. Jésù tún fi yé wa wípé ó sì rí gẹ́gẹ́ bí Job fún Job, as the Lord has said or something ní Bíbélì wí, according to the word of the Lord, ó rí fún Job bẹ́ẹ̀. So ṣe rí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tèèyàn ni. Ó jẹ́ tọmọ ní o. Bóyá bàbá kan tiẹ̀ ń gbọ́ mi, gbogbo nǹkan ti sọnù, wọ́n ló dẹ́ṣẹ̀ ní, wọ́n ló ṣe ní, àbí ọmọ kan, youth kan náà ń gbọ́ mi báyìí pé wọ́n ti sọ fún ẹ pé orí ẹ ti kú, orí ẹ ti dọ́ta, kò sáṣeyọrí fún ẹ, kò sí nǹkan kan fún ẹ. Oh my God, lọ bá Ọlọ́run, lọ bá Ọlọ́run, lọ bá Ọlọ́run. Olúwa fẹ́ fi orúkọ rẹ̀ hàn nínú ayé rẹ̀. Òun ni ó fẹ́ jẹ́rìí ara rẹ̀ wípé òun lolúwa, torí ẹ̀rọ ẹ̀gàn tán ṣe yẹn, wọ́n máa kó ọ̀rọ̀ wọn jẹ padà. Irú wọn bó ṣe bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ ni pé tán bá rí ẹ̀wọ̀n nílé gbójúmọ́, wọ́n á wà force láti ẹ pẹ̀lẹ́ mà. Díẹ̀díẹ̀ ló ń bẹ̀rẹ̀. Ọjọ́ kan wọ́n wàá sọ ohun tó ń ṣe wọ́n, wọ́n wà ní kó wá ràn wọ́n lọ́wọ́. So ayé, but ṣẹ́rí wọ́n tì àbúdọ̀ tún kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Ara ohun tèmi pass through àti àwọn míì tí mo rí láyìíká mi ni pé regardless wípé condition anybody lè wà, má ròpin o. Ìwọ kọ́ lẹ́lẹ́dàá ẹ̀, ìwọ kọ́ lẹ́lẹ́dàá ẹ̀. Tọ́lọ́run bá dé, ó dé ni o. Tólúwa bá dé, ó dé ni o. One thing on the other báyìí, nǹkan kan yí padà, á dẹ̀ yí bírí, ó tán. Bó ṣe rí nìyí. Tó sísá mo bí n pé kò ń ṣe pé mo kàn ń sọ̀rọ̀ lẹ́nu lásán. Wòlíì ni mí, ẹ̀mí Ọlọ́run ń gbénu mi, ẹ̀mí Jehovah ń gbénu mi. Wọ́n máa bímọ, bẹ́ẹ̀ lolúwa wí.
Àmín.
Kò dẹ̀ ní pẹ́ mọ́.
Kò ní pẹ́ mọ́. Àmín.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ ẹ ṣeun, ẹ ṣeun.
And then àwọn wòlíì mi lè sọ fún wọn pé wọ́n yan orí òkìkí. A máa ń rí àwọn wòlíì kan bẹ́ẹ̀, ta ní òkìkí ló yàn wáyé, ó yan kádàrá owó, kò yan ọmọ. Lórúkọ Olúwa, àwọn ò bí ọmọ. Kán má gba ọ̀rọ̀ yẹn, ò ṣe tolúwa o. Kò ṣe tolúwa, wọ́n ò bímọ lórúkọ Olúwa.
Àmín.
Tí gbogbo ipá àti agbára òkùnkùn tó dẹ̀ sì ń ṣe àkóso ọwọ́ rẹ̀ bà lé lórí, Olúwa ṣèdájọ́ ẹ̀, Olúwa dẹ̀ mú kúrò lórúkọ Jésù.
Àmín, àmín.
Bó ṣe jẹ́ nìyẹn sà.
Yes sir. Ó dáa, ẹ ṣeun. Oṣù tuntun la wà nú ẹ̀ yìí o. Ó máa ń ní àwọn ọ̀rọ̀ oṣù tuntun nígbà míì tó ṣeé ṣe kọ́lọ́n ti fi hàn yín tàbí rán yín. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ọ̀rọ̀ oṣù tuntun wà nílẹ̀?
Ọ̀rọ̀ oṣù tuntun tí mo ní fún gbogbo ènìyàn ni wípé nípa oore ọ̀fẹ́ Kristi wá nípa oṣù bàbàbà, nǹkan kan dá mi lójú pé ire ló máa bà sọ́dọ̀dẹ̀ tiẹ̀, ló máa bà sílé ẹ, ìgbéga ló máa bà sílé ẹ.
Àmín. Àmín.
Káwọn èèyàn ka the book of Zephaniah chapter 3, kọ́ka láti 17 downward. Olúwa sọ fún mi wípé àwọn ọmọ òun máa yọ̀ lóṣù yìí, àwọn ọmọ òun máa di ẹni ìgbéga lóṣù yìí. Ire á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tẹ̀ wọ́n lọ́wọ́. Ohun tí wọ́n ti sunkún fún láti January, wọ́n á bẹ̀rẹ̀ sí ní rí i, and then àwọn ìràwọ̀ tuntun máa dìde. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan tí mo kàn mọ̀ ní wípé kí a máa pe ká plead the blood of Jesus on your life, on your home, on everything that is called by your name. Àwọn igi tí ò gbó, lórúkọ Jésù, Sátánì kò ní rí ẹ mú, kò ní gé wọ lulẹ̀, kò ní gé ọmọ ẹ lulẹ̀ lórúkọ Olúwa.
In the name of Jesus.
Àmín.
Èmi ní Àṣàní tó wà nínú Àṣàní and Àdùkẹ́ Foundation. Mo fi àsìkò yìí pé gbogbo wa, ọdún yìí tún ti dé, the third International Àdìrẹ and Cultural Festival. Ọdún gbogbo wa ni o. Mo rọ gbogbo èèyàn, ẹ tú yáyá, ẹ tú yàyà jáde, ẹ jẹ́ ká wá gbé nǹkan tó ṣe tiwa, ẹ jẹ́ ká gbé lárugẹ, ẹ jẹ́ ká wá di àṣà wa mú. Oríṣiríṣi eré, orin, ìdíje àdìrẹ láàrin àwọn ọ̀dọ́ àtàwọn obìnrin. Ẹ lọ sórí ayélujára wa, www.asaniandadukefoundation.com.ng. Ẹ lọ tẹ participate, kẹ́ ẹ tún tẹ sponsor láti ṣe agbátẹrù ètò ọdún àdìrẹ and cultural festival. Ọ̀pọ̀lọpọ̀ gan á tiẹ̀ máa wò wípé, ah, ńbo la ti lè rí àdìrẹ ojúlówó tá à ń sọ̀rọ̀ èyí rà ní ọjọ́ àjọ̀dún? Ẹ rí àdìrẹ lọ́pọ̀ yanturu. Kó tó wá tó ọjọ́ àjọ̀dún, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí mo ti fi sílẹ̀. Ẹ dẹ̀ lè wá sí ibùdó wa níbi tá a ti jókòó, tá a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, tá a dẹ̀ ti ń ṣe àdìrẹ ní ọ̀pọ̀ yanturu. Ẹ fẹ́ fàdìrẹ ṣe ìgbéyàwó, ẹ fẹ́ fi ṣe ìkómọ, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni, ẹ tiẹ̀ ní àríyá tẹ fẹ́ ṣe, a lè ṣe àdìrẹ tó jẹ́ customize fún yín. Lẹ́ẹ̀kan sí, ẹ pè 08034720409. Ẹ ṣeun.
And then afẹ́fẹ́ yẹn kò ń ṣe lórí generally, even gan nínú iṣẹ́ ìránṣẹ́, nínú ìjọ, gbogbo ẹ̀bẹ̀ yẹn, ṣùgbọ́n lórúkọ Olúwa, ẹ̀jẹ̀ Jésù ti rà wá padà. Ikú àìtọ́jọ́ kò ní kàn ẹ́, kò ní kàn mí, kò ní kàn ẹni tó súnmọ́ wa lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, in Jesus' name.
Àmín, àmín. Tó ẹ ṣeun. Níbi tọ́rọ̀ wá dé yìí, ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn wòlíì kan ló máa wáyé sẹ̀ pé Yorùbá Nation kọ́ gbàgbé ẹ̀, ó tiẹ̀ ti bẹ̀rẹ̀. Àwọn kan dẹ̀ gbó ti bẹ̀rẹ̀ tipẹ́, ṣùgbọ́n kò sí rírí tí àwọn èèyàn sì rí lásìkò yìí. Ẹ sì máa ń sọ, ẹ máa ń sọ wípé àníṣe Yorùbá Nation kì í ṣe báyìí, tó bá tiẹ̀ máa wáyé sẹ̀ pé kì í tiẹ̀ ṣe báyìí, pé tó bá dẹ̀ máa wáyé, ó ní táwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ kan gbọ́dọ̀ ṣe. Ẹ gbọ́.
Ẹ ara àwọn nǹkan tí ò fi lè àwọn tó ń sọ yẹn, ìgbà tí àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní lọ ṣọ́ọ̀ṣì wọn, lọ lagi mọ́ wọn lórí, orí wọn á pè. Ṣé rí wọ́n ti lọ́rọ̀ tèmi ni pé mi ò ní ìdá ti tàyàn tí Olúwa ò bá bá ẹ sọ̀rọ̀, mi ò tí ì gbọ́ nǹkan kan lórí matter yìí o, ju pé ká máa fi prophecy òun ṣe nǹkan téèyàn ń fi psychology ṣe. No. Gbà tí àwọn èèyàn bá tiẹ̀ ti ń mọ̀ ẹ́ pé ó dà pé psychology ló ń lò, ó ń ṣe wòlíì Ọlọ́run náà. So ohun tó wà ń bẹ̀ ni wípé lọ́dọ̀ tèmi, wọ́n bí Olúwa tó Olúwa sọ fún mi, ó máa wáyé, ṣùgbọ́n gbogbo àwọn tó sọ pé ọdún yìí ni, wọ́n ń tọra wọn jẹ ni. And then gbogbo àwọn tó ń sọ pé Tinubu ló máa pín Nàìjíríà, Olúwa ò tí ì fi hàn mí bẹ́ẹ̀ ní àkókò yìí. So ohun tó wà ń bẹ̀, ara àwọn nǹkan tí ẹ fi rí wípé nǹkan tó ń sọ, wọ́n kàn ń sọ ni, ìṣọ̀kan gbúdọ̀ wà láàrin àwọn lọ́balọ́ba. Ṣé pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láàrin lọ́balọ́ba báyìí ni, ṣé ó ṣàfihàn ìṣọ̀kan? Tí bá kàn ṣe pé a dúpẹ́ lọ́wọ́ bàbá Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n lo làákàyè níbi pẹ̀lú ohun gbogbo tó fẹ́ ṣẹlẹ̀, tó ń lo ọgbọ́n àgbà, tó ń lo ọgbọ́n àgbà. Ó ṣò wípé ẹ̀mí àgbà ń gbénu wọn ní lórí ipò tán wà yẹn. Ẹ̀mí àgbà ti jókòó sí wọn tí wọn ó ti jókòó, ó ti kalẹ̀ sínú wọn. So ohun tó wà ń bẹ̀ pọ̀, ṣùgbọ́n ohun tó Olúwa ṣàṣọ fún mi ni pé tá a bá máa gba Yorùbá Nation, àwọn nǹkan kan sì wà tó máa wáyé tó lágbára. Ó ń ṣe ṣeré-ṣeré o, tó ní agbára gidi, àwọn ìpèníjà ńlá tó ní agbára. There will be a great shaking kí Yorùbá Nation tó jáde. Ó ń ṣe bí wọ́n ṣe mú yẹn.
Kò ṣe bẹ́ẹ̀. Ó dà, ìgbésẹ̀ Ìgbésẹ̀ tí olóyè Sunday Igboho wá ń gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣé a lè sọ pé ìgbésẹ̀ tí ó lè tó tọ̀nà láti lè fi débẹ̀ ni?
Kò ṣe bẹ́ẹ̀ o. Ẹ mọ̀, wọ́n gbé ìgbésẹ̀ yẹn as peacemaker, but lórí ìgbésẹ̀ yẹn náà, bó ṣe ń gbé yẹn náà, at the end of the day, ẹ rí ohun tí ó tún padà ṣẹlẹ̀. Àwọn ọba míì náà láàrin ẹ̀, gbogbo ẹ̀bẹ̀ yẹn, ìkùnsínú á máa wà. So ìdí nìyẹn tó fi jẹ́ pé bàbá Sunday Igboho náà, wọn ò gbúdọ̀ ṣàfihàn fún ẹni ìkan gbogbo àwọn ọba yẹn lọ́ba yẹn pé eléyìí mo pọ́n lé ju ẹ lọ, mo value eléyìí ju ẹ lọ, torí gbogbo wọn náà ni wọ́n need.
Gbogbo wọn náà ni wọ́n need. So wọ́n ó ní àwọn nǹkan kan tó yẹ pé wọ́n gbọ́dọ̀ mọ̀ sínú, bíi bàbá lélẹ̀ ni tó yẹ pé normally bá lélẹ̀ á sọ fún ẹ pé gbogbo ọmọ òun lòun nífẹ̀ẹ́, ṣùgbọ́n á ní kan tó yẹ wípé ó ṣe pàtàkì sí i lọ́kàn ẹ̀. So tí baálé ilé yẹn tí yóò bá dẹ̀ fẹ́ ewu fún èyí tí ó ṣe pàtàkì lọ́kàn ẹ̀, á mọ̀ sínú ni, kó má di wípé ọ̀rọ̀ ayé ọmọ yẹn náà dàbí ti Joseph tí wọ́n lọ tà dànù pé àbí ká tiẹ̀ pàdánù. So bí matter yẹn ṣe rí, bàbá Sunday Igboho needs to be careful. Kán má máa sọ̀rọ̀ tán mọ́, kán dẹ̀ má máa fi ìtara bí nǹkan ṣe ń gbé wọn nú, kán má máa fi sọ̀rọ̀ láyélujára, kán máa mọ àwọn nǹkan kan sínú. Very very important. But gbogbo ẹ̀ jùlọ, saga yẹn ó sì máa continue the next year, ó sì máa continue, ó máa continue tí wọ́n fi máa ṣe election, tí wọ́n ṣe election tó fi tún wọlé míì. So ó máa continue bẹ́ẹ̀ yẹn. Kán ṣáà wà very careful, kán wà very careful. Ohun tó wà ń bẹ̀ nìyẹn.
Ó dáa. Nípa tọ̀rọ̀ àwọn ọba wa yìí, Olúbàdàn tuntun, bàbá Ládọjà, wọ́n ń sọ̀rọ̀ nínú fídíò kan tí wọ́n sọ pé kí wọ́n lọ, ẹni tó bá lè kìlọ̀ fún Aláàfin tàbí tó bá lè sọ fún Aláàfin, kó sọ fún ẹ pé àwọn lè yọ Aláàfin kúrò ní ipò permanent secretary o, permanent chairman rather, permanent chairman yẹn, alága tí ó máa máa tó máa máa tukọ̀ ìpàdé àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé àwọn ní agbára ẹ̀ o, pé kán má lọ rò ó, pé so kán lọ sọ fún wọn. Ọ̀rọ̀ yẹn, àwọn kan ní à ọ̀rọ̀ yìí kò yẹ kí bàbá yìí sọ. Àwọn kan sọ pé pé tọ́mọ bá ti sọ pé bàbá òun tó nàka sí bàbá ẹ̀, igi mú bàbá ẹ̀, wípé ọmọ tí ò tó náà ẹ á nàka sóun náà. Wọ́n lòun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ gbọ́.
Ohun tó wà ń bẹ̀, wọ́n lè sọ, ṣe mọ̀ pé wọ́n lè sọrú ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí àgbà, yàtọ̀ sí pé wọ́n jẹ́ àgbàlagbà, wọ́n tún wá wà nípò àgbà, pé wọ́n ti dàgbà already, wọ́n tún wá wà ní, torí ẹnikẹ́ni tó bá ti di kábíyèsí, tó ti di pé adé ń bọ̀ lórí àbọ̀, ó ti di àgbàlagbà. So ìyẹn bẹ́ẹ̀. Pẹ̀lú ohun tí Aláàfin sọ lọ́jọ́ sí pé àwọn fún Ọọ̀ni ní 48 hours, ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó lè dá làásìgbò sílẹ̀ gan. So wọ́n lè gbèrú ọ̀rọ̀ yẹn jáde láti lè jẹ́ kí nǹkan rí bó ṣe yẹ kó rí. Wọ́n lè sọ kí nǹkan lè rí bó ṣe yẹ kó rí, so that àwọn lọ́balọ́ba wo ò ní di, kò ní máa di drama saga all the time pé àwọn ọba wa o, àwọn ọba wa o, àwọn ọba wa o, àwọn ọba wa o. So àwọn nǹkan kan dẹ̀ wà tó yẹ pé tó bá ń continue bí bó ṣe ń lọ yìí, àwọn kò ní sí yìí ń bẹ̀ mọ́, bí pé èèyàn fi style ṣẹ̀sìn díẹ̀díẹ̀ ni. So wọ́n lè sọ gẹ́gẹ́ bí ipò tí wọ́n wà, wọ́n lè sọ láti lè jẹ́ kí àwọn nǹkan kó lọ bó ṣe yẹ kí ó lọ.
Ó dáa, bó bá jẹ́ bẹ́ẹ̀, láwùjọ wa báyìí, ọdún tí fẹ́ parí, àti wo oṣù bàbàbà, September rèé wẹ́rẹ́, September, October, November, December. Ẹlòmíì ti ń sọ̀rètí nù pé ọdún yìí tún ti lọ, dàbí tó ti ń tán fún un jàre, ó ti ń gba kámú gan. Kí ni tí ẹ lè sọ fún rẹ níbẹ̀?
Kò tọ́ fún ẹ nígbà tó ì tí kú, kò tán rárá. Mo fẹ́ kí a mọ̀ kankan dájú. Olúwa sọ fún mi pé ọdún yìí, ìbẹ̀rẹ̀ ọdún yìí lolúwa ti sọ fún mi pé ọ̀pọ̀lọpọ̀ máa mọ ọdún yìí sí rere yàtọ̀. Mo dẹ̀ gbàgbọ́ pé ìwọ tó ṣì wà láàyè di àkókò yìí, ó máa mọ̀ sí rere yàtọ̀.
Àmín.
So nǹkan lè má ì tí rí gẹ́gẹ́ bó ṣe fẹ́ kó rí láti àtẹ̀yìnwá. Èyí tó kù yìí, Obedi Ódómù, oṣù 3 péré lọ́lọ́run fi tún ìtàn ayé ẹ̀ kọ. Psalm 102 verse 13, ó ní àkókò láti ṣojú rere àti àánú sí Síónì ti tó, àkókò náà sì rèé. Mo sọ fún ọ pé àkókò t'Olúwa fẹ́ ṣojú rere àti àánú sí ọ rèé. Àwọn connection tó need máa wá, ire tó nílò máa wá, ìyanu tó nílò yẹn máa wá.
Àmín.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, ẹ̀gbọ́n àti àbúrò, Má sọ ìrètí nù, má sọ ìrètí nù.
Àmín.
Tó o bá ti dẹ ọwọ́ ẹ, tó ń ṣe ohun tó yẹ kó o ṣe, bó ṣe ń gbàdúrà, tó ń ṣe ohun tó yẹ kó o ṣe, àá wàá kéré lórúkọ Olúwa. Gbogbo ipá àti agbára tó dẹ̀ yí ìkórè ẹ̀ dànù, mo pe ìdájọ́ Ọlọ́run lé wọn lórí lórúkọ Jésù Kristi.
Àmín.
Iṣẹ́ ẹ máa lérè, Ọlọ́run á bùkún fún iṣẹ́ ọwọ́ ẹ, á dẹ̀ di ńlá lórúkọ Olúwa. So ìrètí wà, wàá dẹ̀ sì ṣe rere, torí mo máa gbọ́ testimony ẹ kí ọdún yìí tó parí. Bóyá lórí iṣẹ́ ló ń wá ni, a lot of testimony bẹ́ẹ̀ yẹn, ẹ pé àti ń gbàdúrà fáwọn èèyàn, ẹ pé ọ̀rọ̀ iṣẹ́ á le, agbára á le gan bẹ́ẹ̀ yẹn ọ̀pọ̀lọpọ̀. Ṣùgbọ́n lákòókò yìí mo ti ń gbọ́ ẹ̀rí ẹ lórúkọ Jésù, Ọlọ́run máa bá ẹ ṣe. Whatever may be the case, Olúwa máa dáhùn sí i, Olúwa máa ṣe lórúkọ Olúwa. Then ju gbogbo ẹ lọ lákòókò yìí, thank you Father alamalaba kashana. Má yẹ kí Sátánì rọ́wọ́ mú lórí ìdílé ẹ, jọ̀ọ́ rí ipò di ìdílé ẹ mú. Má yẹ kí Sátánì kí ìdílé ẹ wà lára àwọn tí wọ́n kà wípé 2025 ní ilé wọn túká. Ìdọdẹ Sátánì ló wà lórí ilé ẹ yẹn lọ́wọ́lọ́wọ́. Rí wípé ilé ẹ dúró. Ìyàwó ẹ ò ń ṣe pé bóyá o ṣìyàwó fẹ́, ó ti bímọ mẹ́ta fún ẹ, bí mẹ́rin fún ẹ, lóde tó ṣe wá ń rò pé bóyá o ṣìyàwó fẹ́, wípé àyànmọ́ yín ò papọ̀. Iṣẹ́ òkùnkùn ni. Bóyá wòlíì kan ló sọ fún ẹ pé àyànmọ́ yín ò papọ̀ lẹ́yìn ọmọ mẹ́rin. Àbá ìwọ náà wò ó, lẹ́yìn ọmọ mẹ́ta náà wọ́n á ṣẹ̀ṣẹ̀ sọ pé àyànmọ́ yín ò papọ̀. Kí wàá lo èyí tó kù gbé ló ti wá fẹ́ lọ lu àyànmọ́ ẹ̀, tá wá ní àyànmọ́ ẹ̀ yín jọ papọ̀ tó fẹ́ lọ pàdé nísìn. Ó mọ̀ pé wọ́n tún fẹ́ fi ẹ́ síṣẹ́ ni nígbà tó yẹ kó o ti súnmọ́ gbà tó máa kórè, wọ́n á tún wá fẹ́ lọ tiẹ̀ sóko iṣẹ́, wàá wá lọ máa nọ́ọ̀sì ọmọ ní at the age of 65, wàá máa fọ, wàá máa fi pampers sídìí ọmọ, wàá ẹ̀ṣẹ̀ máa sanwó pampers. Àbà ò nídìí ẹ̀sà ẹ̀ nídìí ẹ̀ mà. Rí wípé ilé rẹ̀ dúró. Sátánì mo ó ní àwọn kankan tá a máa gbọ́rò yẹn láìpẹ́ yìí, bíi pé ilé break up, ilé báyìí túká, lágbájá ò ṣe mọ́. Ṣùgbọ́n rí i pé ilé tiẹ̀ dúró, nítorí wípé àkókò ìkórè ti tó, ò dẹ̀ ní ṣàṣedànù lórúkọ Olúwa. Má gbọ́ ohun tí àwọn èèyàn ń sọ o, gbọ́ ohun tí Olúwa ń sọ sí ẹ, gbọ́ ohun tó wà nínú ìwé mímọ́. It is well with you.
Ó dáa, ẹ ṣeun o, Prophet Tèmítọ́pẹ́ Solomon. Ẹ jẹ́ á máa ṣe lọ, ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta, kẹ́ ẹ pé nọ́mbà yín ká máa ṣe lọ.
Fàyè fún Jésù Kristi. Jésù ní ọ̀nà ìyè, kò sí ọ̀nà mìíràn fún ìgbàlà ju Jésù lọ. 08116038917, 08113 08111 08116038917. Remain blessed and God bless you.
Tọ́ ẹ ṣeun o, Prophet Tèmítọ́pẹ́ Solomon. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lónìí Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́. Mo fẹ́ fi àsìkò yìí, Sanku Comedy, ìròyìn tá a gbọ́ nípa ẹ̀ ó jẹ́ ohun tó bani nínú jẹ́ púpọ̀, torí a rò pé ó lè jẹ́rú àsìkò yìí rárá, ṣùgbọ́n Olúwa kó dẹlẹ̀ fẹ́ni rẹ̀ o, kọ́lọ́ sì mú àwọn yòókù náà ní àràdá kó nú ìjàmbá ọkọ̀ tí wọ́n ní. Ọlọ́run kó jọ kó kó wọn yọ délẹ̀, àní gbọ́kú ẹnìkankan mọ́ o, lágbára lọ́wọ́ Ọlọ́run. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi lẹ́ẹ̀kan sí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní.
Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties. Yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹlòmíì òun kàn wálé ayé wá jìyà ṣáá ni. Ó lówó tó fi lè ra oúnjẹ o, kò ní jẹ oúnjẹ rẹ̀, kò ní jẹ oúnjẹ gidi sínú ayé ẹ̀. Ìwọ náà wọ ẹja kíká, ẹja dúdú, ẹja borí, ah, edé, pọ̀nmọ́, ayé mi o, tí gbogbo ẹ̀ ẹja kíká tó dáa ìpa ńlá. Fotimaj African Foods náà ní nọ́mbà wọn ló wà nísàlẹ̀ tó ń rí yẹn. Ẹja, ẹran, ẹran ewúrẹ́ wà ń bẹ̀, ìgbín, gbogbo ẹ̀ ó ṣara lóore. Dákunjọ́ jẹun sáyé ẹ̀, kì í wá ṣe kó o jẹun lásán, jẹ oúnjẹ gidi. Fotimaj ni ó pè, nọ́mbà wọn wà ń bẹ̀. Fotimaj ni ó pè, wọn ò bọ̀ kó ránṣẹ́. UK wọ́n wà ń bẹ̀, wọ́n wà ní Nàìjíríà ń bí náà. Ìwọ ṣáà ti pe nọ́mbà yẹn, jẹ́ kó wo ń wà kó bọ́ ńlé gan. Wo ìrọ̀rùn ló bá dé, jayé orí ẹ o. Bákan náà, Fotimaj shea butter wà. Àwọn òrí tó jẹ́ pé tó bá fi para báyìí, inú yóò máa dùn ni, wọ́n máa ní kí láṣìírí ẹwà ẹ. Fotimaj shea butter náà ni. Pè wọ́n, pè wọ́n, pè wọ́n, lu ayé rè.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.